Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàlí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa lòun máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa lòun fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni.
Wọ́n Massive Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba. Orí lóye.
Omosim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Omosim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Omosim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbi jíjẹ tí wò wá o. Ọmọlúkà yín tún rè lẹ́ẹ̀kan sí omi kí n pé ẹ kú lé o, torí pé ẹ kú lé báyìí làákàrà lé ẹrì wàhálà kérò ọ̀nà. Wọ́n ní gambo báyìí ló ní mú. Yorùbá bọ̀, wọ́n wá ní ẹni gbọ́fà ò mọ̀fà, ẹni mọ̀fà ò gbọ́fà, ẹni gbọ́fà tó mọ̀fà mọ̀ pé fà tà lọ́fà, torí tá a bá gbọ́fà, tá a bá mọ̀fà, fàfà láàmú ti fà lára ẹni tára fàtà lọ́fà lọ́fà. Ẹ wá ṣe, mo dúpẹ́, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, ó kí yín o. Ọmọlúkà yín rèé lẹ́ẹ̀kan sí, ọmọ aṣàkókò yìgbò yìgbò, ọmọ akóyàbọ̀tà máa fún karabalẹ̀ ọ̀sẹ̀ ní màmá fún kara rògbòn náà òsọkọ Èkìtì sọkọ Àkókò. Ọmọlúkà yín rèé. Mo sọ pé ẹ máa kú lé o, ẹ káàbọ̀ kángárá dídí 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 dandandandandan dandandandan. Ẹ kú lé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ìtí a fẹ́ sọ lénìí, tó bá jẹ́ lótìtọ́ àtòdodo ló nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn, rí i dájú pé bó ṣe wà pẹ̀lú mi báyìí, rí i dájú pé ó pín. Ìbá ṣe YouTube ló ti wò mí, bẹ̀rẹ̀ sí ní pín lọ́wọ́lọ́wọ́ yìí, pín sáwọn group pátápátá. Dẹ̀ jẹ́ Facebook ló ti wò mí ní, bẹ̀rẹ̀ sí ní pín. Tó bá dẹ̀ jẹ́ pé TikTok ló ti wò mí, má ṣàláì pín o. Kó dẹ̀ máa jẹ́ kí n máa rí like ẹ. Ẹ máa pín, kẹ́ máa like ẹ, kẹ́ máa like ẹ, máa like ẹ, torí pé kí ni, àwọn àṣírí kan wà tí mo fẹ́ sọ fún ẹ̀yin ọmọ Yorùbá lénìí. Àwọn àṣírí tí mo dẹ̀ fẹ́ yán fún yín yìí, ọ̀nà mẹ́ta ló pín sí. Àkọ́kọ́ ni wípé kí ni in tó wà nídìí owó tí Buhari fẹ́ yá lẹ́yìn tó pọjọ́ 5 tó fẹ́ kúrò lórí oyè tó fẹ́ yá? Kí ló wà nídìí ẹ̀? Mo fẹ́ tú àṣírí in tó wà nídìí ọ̀rọ̀ yẹn, mo fẹ́ tú fún yín. Àwa ti gbọ́ àti mọ tó ń ṣẹlẹ̀. Kí ni tó wà nídìí refinery tuntun tí Buhari ṣí, tó fi dandan lé àfi tóun bá ṣí kó tó di pé òun lọ? Kí ni tó wà lẹ́yìn ẹ̀? Mo fẹ́ tú àṣírí yẹn, mo fẹ́ tú fún yín lẹ́kùnrẹ́rẹ́ délẹ̀délẹ̀. Ìyẹn ni mo ṣe ń bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé ẹ pín ètò yìí, ẹ rí dájú pé ẹ pín in.
Èyí tó ṣe ìkẹta ẹ̀ tó jọ mọ́ tí mo àṣírí tí mo fẹ́ tún fún yín, kí ni tó fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó jáde látẹnu Chief of Army Staff lẹ́nìí wípé tó o bá ti wà invited, má yọjú sí Eagle Square o? Àgbọn gbà lórí ẹni tí ò ṣẹ̀. Àgbọn gbà ó di gbòò, ọ̀tá kú àwáyè. Ọ̀tá kú o, àwáyé o, ọ̀tá kú o, àwáyé o, ikú ò níyà ọ̀dọ̀ wa mọ́. Ọ̀tá kú o, àwáyé o, ọ̀tá kú àwáyé. Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá máa lá erùpẹ̀ ilẹ̀ ni. Ẹ súnmọ́ bí mo fẹ́ sọ ọ̀rọ̀ fún yín. Ẹ mọ̀ mí o, yàtọ̀ sí pé tó bá di pé bóyá ọ̀rọ̀ oníjàdé tá a fẹ́ búra tí mo fẹ́ sọ̀rọ̀, èmi ò ní dédé wá síta wá sọ̀rọ̀ tí mi ò bá verify. Mi ò ní wá síta wá verify ẹ̀ fún yín kí wá sọ. Ẹ̀yin ọmọ Yorùbá, rẹ́rẹ́ ń o, bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ tí mo fẹ́ tú àṣírí ẹ̀ fún yín lénìí, gbogbo ọmọ Nàìjíríà ló kàn, ṣùgbọ́n ọmọ Yorùbá lèmi ní nǹkan bá sọ, torí ẹ̀yin ni tèmi, ẹ̀yin lẹ̀jẹ̀ mi, ẹ̀yin lẹbí mi, ẹ̀yin lára mi, ẹ̀yin ní iye kan mi. Listen attentively to what I want to tell you today. And that is why I will be appealing to you to please share this message. Not program, message. This is a message for every one of you. Ẹ̀yin ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ yí pé individually gbogbo yín lẹ jẹ gbèsè? Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ẹ ti jẹ gbèsè kọjá tí ẹ̀yin fúnra yín lè san? Ẹ ti jẹ gbèsè, ẹ mọ̀. But listen to me. I pity most of ọmọ Yorùbá that travel out of this country called Nigeria to a foreign nation, Western countries like America, United States of America, like Canada, like Brazil, like UK, like India, China, Japan, even Germany, France, and Spain, as well as other advanced countries in the world. Tó o jẹ́ ọmọ Yorùbá tó o travel lọ àwọn country wọ̀nyí, tó o dẹ̀ wà níbẹ̀, tó o sì ń pariwo wọ́n Nàìjíríà, tó sì ń pọ́n Nàìjíríà lé, ayé ẹ ti bàjẹ́, o mọ̀. Ayé ẹ àti tàwọn ọmọ tó bí ó bàjẹ́, o ò tètè mọ̀, o ò réyàn já ẹ sí ni. In the first place, kí ló lé ẹ kúrò ní Nàìjíríà mọ́? I want to know the reason tó o ṣe kúrò. Tí Nàìjíríà yẹn bá rọgbọ fún ẹ, tó rọrùn fún ẹ, tó dáa fún ẹ, kí ló kúrò ní Nàìjíríà fún tó o gbọ̀nà Amẹ́ríkà lọ, tó o gbọ̀nà Canada lọ, tó o lọ ń wẹ ìdí arúgbó, tó o lọ ń wẹ òkú ní mọ́ṣúárì? Ah, ayé yín ta. Tó o bá jọ ọmọ Yorùbá, lè ní sọ, mi ò sọ̀rọ̀ Nàìjíríà. Tó o bá jọ ọmọ Yorùbá tó o fi Nàìjíríà yìí lẹ̀, gbọ̀nà òkè òkun lọ, tó o sì pariwo Nàìjíríà pẹ̀lú bó ṣe rí lọ́wọ́lọ́wọ́ yìí, ayé yín ti ta, ọ̀la yín ti tán, ẹ̀ lọ́la mọ́. I will continue to tell you, either you like it or not, I don't bloody care. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jẹ́ máa rí comment yín àti like yín, inú mi á máa dùn sí máa rí. Listen, gbèsè tí ẹ̀yin ọmọ Yorùbá jẹ lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ kí wọ́n bu àṣírí kan fún yín. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ ní tó ẹni ó ní tó bí ò bá nídìí obìnrin èyí jẹ́ kúmólú ni. Tí ò bá nídìí, Yorùbá ní lìkì lobìnrin sunkún àlè. Tí ò bá nídìí, tí obìnrin á máa dédé jẹ́ ikú mólú ni ọmọ Yorùbá. Buhari has only 5 days, 6 days, let me just put it that way. Ọjọ́ 6 péré tí ó lò ní government house tó fi máa kágbára ẹ̀ta kúrò tá lọ. Ó request fún $800 million loan. Àwọn tó wà ní National Assembly dẹ̀ buwọ́lù pé kó gbà.
Wà nídìí owó tó fẹ́ gbà yẹn? Then ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Ǹjẹ́ ẹ tiẹ̀ gbọ́ yín pé ₦5 trillion kan sọnù láàárín gómìnà CBN àti láàárín Bawa, the chairman of EFCC, àti Buhari? Ǹjẹ́ ẹ tiẹ̀ gbọ́? Ǹjẹ́ wọ́n pariwo ẹ̀ fún yín? Ǹjẹ́ ẹgbẹ́ ní ti nípa ẹ̀? Mi ò sọ pé ₦5 million o, mi ò sọ pé ₦5 billion o, ₦5 trillion. Ǹjẹ́ ẹ gbọ́, láàárín ọ̀sẹ̀ méjì mẹ́ta tí Buhari fẹ́ lọ, ₦5 trillion sọnù, wọn ò mọ whereabout ẹ̀. Kí ni budget yín? The budget for a whole year, I think, is about 25 trillion. Mi ò wá bìjẹ́, I'm not even sure it's up to that. Kò pé 30 trillion. 5 trillion dẹ̀ sọnù. Táwa bá ń sọ fún yín pé Nigeria is no longer Nigeria, Nigeria is not functioning, it has never been functioning and it will never function. Ẹ máa sọ fún wa pé ká gbẹnu wa lọ ní ẹnì ká máa ká lọ jòkó. Gbogbo owó tí wọ́n kó wọ̀nyí tẹ̀yìn ò mọ whereabout ẹ̀ wọ̀nyí, gbogbo ẹ̀ ló fi ń rá ìdí yín, gbogbo ẹ̀ ló fi ń tẹ̀ yín mọ́lẹ̀ báṣubàṣu, tó fi ń jẹ yín máyé, tó fi ń ṣe yín bó ṣe wù yín. Gbogbo ẹ̀ làwọn ọmọ wọn ń lò tó fi ń bọ́ ìgbẹ́ sórí yín, tó fi ń yàgbẹ́ sáyé yín, tó fi ń tẹ̀ yín mọ́lẹ̀ bí ẹ̀rẹ̀. We will con èmi personally, kò sí tí ò ní mú mi sòótọ́ fún yín. Màá sọ, ẹ tó bá wù mí kó gbọ́, ẹ tó bá wù mí má gbọ́. 5 days to end his administration and he requested for $800 million loan. Ṣé ẹ mọye tí yẹn jẹ́ ní náírà ṣá? Ǹjẹ́ ẹ mọye tó jẹ́ náírà? Gbèsè rèé, gègèlè rèé o, gbèsè ńlá rèé o. Ọ̀tá ti gbẹ́ kòtò sílẹ̀, wọ́n ní kí Tinubu wá jòkó lé lórí. Buhari gbẹ́ kòtò sílẹ̀, ó ní kí Tinubu jòkó lé lórí. Tinubu, má ṣe gbára lé wọn o, ọ̀dàlẹ̀ ni wọ́n. Má má gbára lé wọn o, wọn ò dáa. Ibo ni ₦5 trillion wọ̀ láàárín ọ̀sẹ̀ 2 tí Buhari ń lọ? Ẹ̀yin ọmọ Yorùbá, àwọn tẹ́ ẹ rí ni o. Ẹ bá ṣe rí, ǹjẹ́ tí àwọn àṣírí kọ̀ọ̀kan tó jáde síta ẹ lè gbọ́, the series of atrocities tí Buhari àtàwọn tó ń jọ ṣèjọba tó ń commit within the period of 3 months wọ́n fi declare pé Tinubu win, the levels of atrocities lóríṣiríṣi tí wọ́n ti commit. Ǹjẹ́ kì í ṣe pé mò ń sọ eléyìí nítorí pé bóyá ó mo kàn ń sọ, èmi ń sọ nítorí pé ó ní effect lára gbogbo wa pátápátá, because gbogbo wa la wà nù Nàìjíríà òun lóòótọ́ la sọ pé a fẹ́ jáde. Ìdí tèmi ṣe wá ń pariwo ẹ̀jù ni wípé ó pa ẹnìkan lára ju ẹnìkan lọ, ó pa àwa ọmọ Yorùbá lára ju àwọn ọmọ Ìgbò lọ, ju àwọn ọmọ Haúsá lọ. Tó o bá fẹ́, tẹ́tí ẹ̀ kó o gbọ́. Tó o bá dẹ̀ fẹ́, má gbọ́. Ṣe báwa sọ fún yín, ẹni Tinubu ló lè ṣe é, kò sí wàhálà, ó ti wọlé, àwa ò tiẹ̀ argue. Our daddy, you are welcome, congratulations, no problem. Ṣùgbọ́n ojú gbogbo yín láṣẹ, ojú mi láṣẹ, ikú ò ní pa mí, ikú ò ní pa yín. Ṣé ẹ mọ̀ pé mo sọ nǹkan kan? Mo ní tí Tinubu bá di president ń tán, ṣé ẹ mọ̀ pé kò ì da president báyọ̀, sì kú bí ọjọ́ bíi 5, tó bá ti wá di president tán, láàárín oṣù 3, 4, 5, 6 tó fi máa wọ ọdún kan tó ṣe nínú ìjọba, tí èyíkéyìí nínú yín tẹ́ pariwo yín pé Tinubu, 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 Tinubu yìí, tẹ́ bá jáde, tẹ́ bá sunkún pẹ̀lú le, Ọlọ́run máa gbó, ó máa gbé ewúro tó korò burúburú, ó máa gbó sí yín lẹ́nu ni o. Àbẹ́ ẹ̀gbọ́n mi dáadáa ni, Ọlọ́run á jẹ́ kéyín yín kó kan. Ṣèbí a sọ fún yín, ẹni ká gbẹnu sọ̀hún, ẹni Tinubu lẹ́fẹ̀ẹ́, Tinubu á wọlé. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ pera yín ní yẹyẹ british, ẹ̀yin tẹ́ pera yín celebrity or whatever you call yourself, most especially ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe sinimá, tẹ́ ẹ̀ ń ṣe fíìmù tá à ń wò, ìṣẹ̀dá gbogbo àwa tá à ń wo fíìmù yín, ìṣẹ̀dá wa dá fún yín. Ọjọ́ tẹ́ bá ti ṣe mistake pẹ́ẹ́, tẹ́ ẹ sọ pé ìlú le, tẹ́ ẹ wá ń wá owó kiri, tẹ́ ẹ ń tọrọ bárà kiri, ọjọ́ yẹn gangan ni ìṣẹ̀dá àwọn ọmọ Yorùbá máa bẹ̀rẹ̀ sí ní dá fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àdàbí tí o bá ti ṣàwọn là ń wo sinimá yín, àdàbí táwọn Tinubu à ń kó tán bá ráyè ń wo fíìmù yín, ẹ ní mú jẹ. Ń bá wa sọ fún yín sí, kò jọ yín lójú. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Tinubu promise yín pé gbogbo gbèsè yín tóun jẹ, òun máa san gbogbo gbèsè tó wà nílẹ̀ rẹ́kẹrẹ́kẹ́ tí Buhari tó ti jẹ dà sílẹ̀, àwọn tó ti commit. Ǹjẹ́ ẹ tiẹ̀ gbọ́ yín pé lẹ́nu tí tẹ́ ẹ bá mọ àwọn atrocities tó lọ láàárín Central Bank of Nigeria, Báwa, NNPC, Buhari, tẹ́ ẹ bá mọ atrocities tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàárín ìṣẹ́jú píníṣẹ́ tó kù tí wọ́n fẹ́ lò, àánú àṣeyín. Ẹ gbọ́, àánú àṣeyín. A lot of atrocities have been committed, and the funniest part of it ni pé bàbá wa, daddy wa Tinubu, ọmọ lódòdẹ, ó ti mọ gbogbo àwọn eléyìí, ṣùgbọ́n nítorí pé kí ni ó ti yé eyín, bàbá ò lè sọ̀rọ̀. Kódà bó gba mantle of leadership, bó gbà tán, ẹpọn Tinubu wà lọ́wọ́ àwọn, wọn jọjọ dẹra wọn ní. Ẹpọn wọn wà lọ́wọ́ Tinubu, ẹpọn Tinubu náà wà lọ́wọ́ tiwọn, wọn jọ dẹra wọn ní. Mo máa ìtọ́ wà lọ́wọ́ mi máa fọ́ tẹ́ ẹ̀ bá ti declare me as the winner. Jọ̀ọ́ máa fọ, jẹ́ ká declare ẹ. Ọ̀ṣà ìwọ náà nípò wọlé náà. Ẹ bá àti ẹ̀ wọlé sáà declare mi, èmi ni next, èmi ló kàn, èmi ni máa ṣe. Ó dáa, máa declare ẹ àti gbọ́ ẹ. Tí wọn náà tó bá jẹ́ ká dára tó wù wá, á jẹ́ kí gbogbo ayé mọ̀ pé lóòótọ́ ló wù mẹ́rin á fọ ẹ̀kan tiẹ̀ náà. Ẹ ó yá, ẹ dára tó wù yín, ẹ fẹ́ pọ̀n mí lẹ̀ kémi sáà ti ṣe president. Àbẹ́ gbọ́, ẹ understand fíìmù tí mo sáré ṣe yẹn. Tẹ́ ẹ bá mọ in tó lọ, èmi jẹ́ kẹ́ ẹ understand yìí pé there is something between the northern elite and the British and Tinubu's. Nǹkan kan wà ń bẹ̀, àṣírí kan wà ń bẹ̀ tí wọ́n ṣe fi dandan declare Tinubu as the president of Nigeria. Ẹ̀yin gbogbo yín lẹ mọ̀ pé ọ̀rọ̀ Tinubu ní bó bá ó ní bá, gbogbo wa la mọ̀, gbogbo wa la understand pé ó ní bá, ṣùgbọ́n wọ́n ti sọ wípé ẹni tó máa ṣe rèé, kó má bàa fọ́ wa lẹ́pọ̀n, ẹ̀pọ̀n wa bẹ lọ́wọ́ rẹ̀. Ṣé yìí rò pé bàbá wa kì í sọ̀rọ̀ ní that I will fight dirty? Kò ó ní torí tó fi sọ bẹ́ẹ̀ pé I will fight dirty. Ó ní torí, ó ní tó gbọ́, ó ní tó fọwọ́ kàn, ó yẹ pẹ́mẹ́pẹ́mẹ́ pé mi ló kàn and I will fight dirty. Wọ́n bẹ̀rẹ̀ question lọ́wọ́ Tinubu, tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ní, "Daddy wa sir, tẹ́ ẹ̀ bá win, ṣe máa congratulate ẹni tó win?" Ó ní, "I have to win." Tọ́rọ́ ti yé, it's a matter of agreement. Agreement is agreement. Àwọn àṣírí wà tí ò lè yé eyín, tó lè yẹ pé táwa wọ̀nyí gan bá sọ, people will not believe because they see us as nobody. Wọ́n rí wa bí nobody, so we can't say anything and people cannot believe it. Ṣé ẹ rí, ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀rọ̀ fúnra wa. Tinubu is my father. Assuming pé mo ní interest láti ṣe election nígbà yẹn, kò possible kí n fi Tinubu lẹ̀ kí n lọ tẹ̀lé Àtìkù. Kò possible kí n fi Tinubu lẹ̀ kí n tẹ̀lé Òbí.
Èmi make a decision láti má tẹ̀lé Tinubu torí mo sọ clearly wípé presidency tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ lọ ṣe yẹn ò lè ran Yorùbá lọ́wọ́. Kò sí àǹfààní tó fẹ́ ṣe fún wa. The only thing mo ti yan fún yín òní bóyá kán fún yín ní juicy appointment, kán fún yín láwọn appointment tó dáa kó fáwọn ọmọ Yorùbá. Ẹ dẹ̀ jẹ́ fọ́dún 4 ni. Tọ́lọ́ bá bọ́ta búrẹ́dì yìí, ẹ jẹ́ fọ́dún 8. Lẹ́yìn ọdún 8 ńkọ́? Lẹ́yìn ọdún 8 ńkọ́? Ló bá tán, ló bá tán, ọ parí nù. Buhari is leaving. Ó kù ọjọ́ bíi márùn mẹ́fà kó lò kó lọ, and continuously ó mú ilé ayé nira kankankan fún ẹ̀yin ọmọ Yorùbá. Ó mú nǹkan le kókókókó fún ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jẹ́ wá pápá bẹ́ẹ̀ lẹ̀. Gbogbo yín lẹ ti gbọ́ sí yìí o. Ẹ mọye gbèsè tó wà ńlẹ̀ tẹ́lẹ̀, billions of dollars tó wà ńlẹ̀. Ẹ mọye gbèsè tí wọ́n ti jẹ ẹ́ lẹ̀ tó jẹ́ pé most of it ń tẹ́ ẹ ní your inheritance in Yorùbá land ni wọ́n fi ṣe collateral tó fi gba àwọn most of all those loans tí wọn ò dẹ̀ lò fún ẹ̀yin ọmọ Yorùbá. So ìyẹn dúró bẹ́ẹ̀ o. Ẹ mọye gbèsè tó dẹ̀ jẹ́ pé nǹkan ìní yín nílẹ̀ Yorùbá náà fi ń dúró fún. Buhari ń lọ, wọ́n wá 5 trillion, wọ́n wá tì láàárín Báwà, ọmọ 42 years tó ń ṣe chairman EFCC, àti Emefiele àti Buhari. Wọ́n wá ₦5 trillion tì, ₦5 trillion. Bọ́jẹ̀tì ọdún 2 Benin Republic, bọ́jẹ̀tì wọn fọ́dún 2 àbọ̀dún 3, Benin odidi orílẹ̀-èdè kan nìyẹn o, wọ́n wá tì. Mò ń bọ̀, mi tí ì dé o. Buhari lọ, ó lóun fẹ́ gba loan 800 million. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá lèmi ń bá sọ̀rọ̀, èmi ò gbọ́ Ìgbò, mi ò dẹ̀ gbọ́ Haúsá, mi ò gbọ́ Fúlàní. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ni Buhari fẹ́ fowó yìí ṣe tí kò lè fi í lẹ̀ kí ẹni tó ń bọ̀ kó wá handle ẹ̀? 5 days to go, or let me even say 2 weeks to go, ó request fún $800 million loan. Mi ì tiẹ̀ lérò ìpẹ́ mo iye tí dọ́là jẹ́ ṣá. Rẹ́rẹ́rú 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 rẹ́rẹ́rú. Àdìsá ọ máa ṣe rí ẹni tí ẹ jàre, ò bá bú mi dọ́là ẹ̀ ló kí ẹ̀. Now, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé a mọ̀ pé ìdí tèmi ṣe ń sọ ni wípé ó pa àwọn kan lára ju àwọn kan lọ. Àwọn tó ń gbowó yìí lọ́wọ́ wọn, tán bá máa wá, tán bá sọ pé kí làwọn fẹ́ fi dúró, they have nothing in the north tán lè fi dúró o. Tẹ́ ẹ̀ bá mọ̀, wọn ò ní o. Kò possible kán fẹ́ fún mi l'appointment nsìn, kán fẹ́ fún mi l'appointment ní Nàìjíríà yìí. Ok, wọ́n wá sọ pé mo fẹ́ head airport kan, wọ́n wá gbé Kano airport sílẹ̀, wọ́n gbé airport Kano sílẹ̀, wọ́n gbé airport Èkó sílẹ̀. Wọ́n wá ní kí n choose kan nínú méjèèjì tí mo máa lọ head. No, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ fúnra yín, ẹ mú kan nínú méjèèjì. Ìwọ tó ń wò mí tó ti travel out rí, tó ti dé airport méjèèjì rí, wọ́n ní kó o mú kan nínú airport Kano àti airport Èkó, pé mú kan nínú ẹ̀ kó lọ máa head ẹ̀, kó máa ṣe olórí ẹ̀. Mú kan nínú méjèèjì. Ẹ kọ jáde nínú comment fún mi, mo fẹ́ mi lè tẹ́ ẹ máa mú. The same thing happens tá bá ní ká dúró, àwọn tó ń yá yín ní loan wọ̀nyẹn, kò possible tán bá débi eléyìí tó bá dáa, tó standard, tó ń powó wọlé déédéé, òun náà máa mú, and that is Lagos Airport, Lagos International Airport. Tó bá sọ pé òkè seaport o tá a fẹ́ fi ṣe collateral lásìkò yìí o, èwo la fẹ́ gbé dúró nínú seaport wa? Ṣé ti eléyìí tó wà ní Kano?
Seaport Kano àbẹ́lẹ̀ tó wà lẹ́kọ̀ọ́, ẹ̀ ro àròjinlẹ̀. Tí bá sọ yín pé ó pa ìkan lára ju kan lọ, ó yé mi. Mo dẹ̀ gbàgbé pé ó yẹ kó yé eyín dáadáa. Ẹ̀yin ọmọ Yorùbá tí mò ń bá sọ̀rọ̀ tẹ́ ẹ lọ́pọlọ, ó yẹ kó yé yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń attack, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, kò kàn mí. Tí ó fẹ́ràn Tinubu tó mi. Ẹ̀ṣẹ̀ kan ní Tinubu ṣẹ̀ mí, and I have been saying it clearly always. Ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀ mí ni wípé ó kọ̀, kò gbọ́ advice àwa wọ̀nyí pé Yorùbá nation is the way out. He believes in Nigeria, he believes in that presidency tí ò ní ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún wa. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí nìyẹn. Mi ò bínú sí. Tó bá lóun contest to be the president of Africa, ó free. Everybody is free for his own opinion. Mi ì bínú sí Tinubu, mi ò bàjá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ gbé ìjà ẹ̀ sórí, ẹ̀yin yẹn gangan ní ìṣẹ́ ń ṣẹ́jù, ẹ̀yin yẹn ní ìyà ń jẹ jù. Torí pé kí ni? Tinubu ò mọ bàbá yín, kò mọ yá yín, kò mọ ẹ̀yin fúnra yín bí ò ṣe mọ̀ mí, tí ò mọ bàbá mi, tí ò mọ̀ mí, tí ò mọ àyà ńlá kúrò àyà ńlá yá mi, kò mọ ẹ̀yin náà, kò mọ bàbá ńlá yín. Ẹ̀yin kàn ń waste time ara yín wá sórí social media tẹ́ ẹ̀ ń rant ni. Èmi ń ṣe tèmi, mo níṣẹ́ mi lọ́wọ́, mẹ́ẹ̀ jẹ mẹ́ẹ̀ mọ, kò yá jẹ mẹ́. Ó pa ẹnìkan lára ju kan lọ. Gbèsè lọ́tún, gbèsè lọ́sì. Adéníyì, I appreciate you. Adéníyì Adéoyè, mo dúpẹ́ lọ́wọ́ yín fún rose tẹ́ fún mi o. Gbèsè, 5 days to go, $800 million. 2 weeks to go, 5 trillion sọnù. Yorùbá, èmi fẹ́ guarantee yín pé kò sí nǹkan tí Tinubu máa ṣe lé lórí. Agreement is agreement. Ó ní nǹkan jọ sọ, ó níbi tán jọ dì sí. Mr. Man, you will be the president, but ààrẹ ní àrà tá a bá dá kò kàn ẹ́. Àgbà náà ìtò wuni ní pọ̀ lọ́la ẹni. Òye òye yín. Nàìjíríà dorí kodò, òye òye ọ̀pọ̀lọpọ̀ nù yín. Èyí tó dùn mí jùlọ ní ọ̀dọ́ bíi tèmi. Mi ò sọ yín pé kẹ́ ẹ ronú bí mo ṣe ń ronú. All of us cannot think the same, but can't you just sit down and think from the bottom of your heart? Think ipe ṣé bó ṣe ń lọ yìí, ṣé solution lè wá ṣá? Ṣé Nàìjíríà lè dá a ṣá pẹ̀lú bó ṣe rí yìí ṣá, with the kind of people we have at the top? Ṣé Nàìjíríà lè dá a ṣá? Kẹ́ẹ̀kan jòkó kẹ́ ẹ rò ó. Mo ń sọ ọ̀rọ̀ yìí fẹ́nìkan ní sẹ́kì, ó ní kóun ṣáà ti rí tèun ṣe, tí Tinubu bá wọlé, kóun ṣáà rí tèun ṣe. That is the mentality we have. That is mentality ọ̀pọ̀lọpọ̀ youth nílẹ̀ Yorùbá nìyẹn, ká ṣáà ti rí tiwa ṣe. Brother mi kan jọ ń sọ̀rọ̀, mo máa ń bínú sí. Ó post Tinubu, ó ti ṣe díẹ̀ sí ìgbà tó fẹ́ ṣe election yẹn, before the election. Ó post ẹ̀, ó ṣe kí ni? Mo wá sọ fún mo ní, ìwọ ó tẹ̀lé olóṣèlú for more than 10 to 12 years. Ẹni tó tẹ̀lé kò ra ordinary abẹ́rẹ́, kò rà fún ẹni. Ó dẹ̀ ń forí ṣe òun fọrùn ṣe fún, and yet ó ṣe ń pariwo, ó sì ń gbólóṣèlú sórí, ó sì ń post ẹ̀ nínú social media. Mo ní, ọjọ́ wo ló fẹ́ ṣe yẹn dà? My brother, you are a graduate and you are supporting this man that was in the National Assembly for years, for 12 good years. He cannot offer you a job, and yet ó ń pariwo ẹ̀. Mo ní, you don't need this. Another person tó tún jẹ́ ẹ̀gbọ́n wa yẹn ju àwa lọ, ó kàn dìde ní báàmù, ó fò mọ́ mi lójú. Ó ní, ṣé torí pé wọ́n ti ṣe Yorùbá nation sí i tó o ti ń rí jẹ, wàá wá sọ pé kó o má ṣe tiẹ̀ mọ́? Ah, rárá o, a máa ṣe o, a máa ṣe o. Tọ́nà bá kọ pé bẹ́ẹ̀ ló ti máa rí tiẹ̀ jẹ, ẹ̀ẹ́n o máa rí tiẹ̀ jẹ ńbẹ̀. Imagine that mentality. A rí tiẹ̀ jẹ ìtorí tó fẹ́ rí jẹ, kò ronú ọ̀la àwọn ọmọ tó bí, kò ronú ọ̀la àwọn ọmọ ọmọ tiẹ̀, ṣùgbọ́n ronú tó fẹ́ rí jẹ nínú ìjọba ẹni tó fẹ́ wá. Ìjọba ọdún 8 pẹ̀lú orí ọ̀fẹ́ níjọba ọdún 8 yẹn, orí ọ̀fẹ́.
With grace ló fi máa lo 8 years. Ó lè lọ́dún 4 kí gbogbo ẹ̀ tún yíwọ́. Wọ́n sọ pé kò sáyè mọ́, pé ọdún 4 làwọn promise yẹ, no more time. Ṣùgbọ́n tó bá mọ game ẹ̀, ó lè lọ́dún 8. Lẹ́yìn ọdún 8 ńkọ́, ọmọ Yorùbá, kí ló kù? $800 million, 5 days to go. Kí n sáà rí tèmi jẹ. Ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi, ẹ̀yin ò tí àwọn bàbá ńlá wa ò sọ fẹ́yìn ni bí bàbá tiwa ṣe ń pa òwe fáwa ni. Bàbá tèmi pálòwe fèmí pé ọmọ mi, èèyàn máa ń febi mọ́nú ṣiṣẹ́ ayọ̀ ni. Ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi, ṣé ẹ understand the language yìí ni pé èèyàn ń febi mọ́nú ṣiṣẹ́ ayọ̀ ni? Wàá starve ara ẹ, wàá fìyà jẹra ẹ kó bá lè bọ́ síbi tó jẹ́ comfort zone ẹ. Ọmọ Yorùbá. Now, second reason tí mo ṣe wá, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń jubilate, inú yín ń dùn, ẹni Dangote ṣí refinery lánàá, ó kọ sílẹ̀ Yorùbá. Congratulations, inú yín dùn, epo ò ní wọ́n mọ́, Dangote refinery. Ohun tá láìmọ̀ kan fi ń ṣera ẹ̀ lójú. Èmi lè fọwọ́ sọ̀yà fún yín wípé epo tí wọ́n máa refine ní Dangote refinery, agbára káká lẹ́bi lè rí 10% ẹ̀ lò ní Nàìjíríà. Èmi fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. Á jẹ́rìí, èmi ń sọ fún yín táwa rí, táwa gbọ́, táwa mọ̀ ni. Refinery tí Dangote ṣe, ó ti ní plan lórí tó fẹ́ ṣe, ó ti níbi tó fẹ́ ta ọjà ẹ̀ sí, tó ti máa make owó ẹ̀ ní kánmọ́nkébé. Òye ni ò yí ọ̀pọ̀lọpọ̀ nù yín. Ara àwọn tó mú wa lẹ́rú, ara àwọn tó mú wa nígbèkùn nínú Nàìjíríà nìyẹn. Ara àwọn tó mú wa lẹ́rú, àwọn tó mú wa nígbèkùn nílẹ̀ Yorùbá òun nìyẹn. Ǹjẹ́ ẹ tiẹ̀ understand oye tí wọ́n ń ta sìmẹ́ǹtì ní Nàìjíríà? Ẹ jẹ́ ìjọba láìdí ẹ̀ kó kọ́. Mo gbọ́ pé 4,300 náà pé last, 4,300. Mi ìwà mọ̀ bóyá ó tún ti jù bẹ́ẹ̀ tàbó tún ti less. Ẹ̀yin tẹ́ bá láìdí ẹ̀, bá mi gbé jáde kẹ́kọ̀ọ́ oye tán ta sìmẹ́ǹtì. Ẹ wá lọ browse kẹ́ mọ̀ oye tán ta sìmẹ́ǹtì ní other country, bẹ̀rẹ̀ láti Benin Republic tó fi wọ Ghana, tó fi wọ ẹ̀mí Togo, tó fi wọ Ghana, tó fi wọ Cote d'Ivoire, tó fi wọ Ivory Coast, tó fi wọ Liberia, tó fi wọ gbogbo country wọ̀nyẹn. Ẹ lọ ṣe findings, kẹ́ ẹ lọ mọye tí wọ́n ń ta sìmẹ́ǹtì níbẹ̀, kẹ́ ẹ mọye tán ń tà níbí. Kì í tiẹ̀ tún wá ṣètòrí bóyá ó cheap níbẹ̀ tàbí ó tún wọ́n níbí. Majority eléyìí tó yẹ kán tà fún yín níbí, bóyá lẹ mọ̀ wípé daddy yín Dangote tẹ́ ẹ̀ ń yẹ́ sí tẹ́ ẹ̀ ń pọ́nlé, mi ò bínú olóríire o. Bóyá lẹ mọ̀ wípé 70% sìmẹ́ǹtì tí Dangote ń ṣe, Dangote ń supply gbogbo West African country pátápátá. Dangote ló ń supply wọn ní sìmẹ́ǹtì. Báwo lẹ ṣe fẹ́ ní enough fúnra yín? Ìwọ̀nba tó bá ṣẹ́kù tó wà níbi tán kó fún Nàìjíríà for Nigeria use, báwo ló ṣe máa tó? Báwo ni ò ṣe ní wọ́n? Ìyí tó yẹ kó kó wá kó tó èèyàn bíi mẹ́rin márùn-ún rà, téèyàn bíi 20 wá fẹ́ pín léra wọn lọ́wọ́, báwo ni ò ṣe ní wọ́n? Ẹnìkan ní four six, ẹnìkan ní four eight, ẹnìkan ní four five. Anyway, approximately ká ṣáà sọ pé 4,600 ní sìmẹ́ǹtì. Yorùbá, ẹ yọ̀ ipe wọ́n ṣí refinery nínú Nàìjíríà. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin tẹ́ bá wo fídíò yẹn ní àná alánà yìí, I am supposed to be there o, ó yẹ kí n wà níbẹ̀, ṣùgbọ́n for security reason ni mi ṣe lọ. Ẹ mọ̀ pé wọn ò fìwé pè mí, ṣùgbọ́n àìmọye àwọn tó ò fìwé pè tó lọ bẹ̀. My media was registered. Bó ò tiẹ̀ invite media mi pé kí n wọ bẹ̀, mo lè rìn nítòsí ibẹ̀ kí n ṣe fídíò tí mo fẹ́ ṣe, ṣùgbọ́n mi ò lọ torí pé wọn ò invite mi. Mi ò dẹ̀ fẹ́ wàhálà fúnra mi àti torí security. But remember, gbogbo tó lọ bẹ̀ làwa ń wò. Gbogbo West African country pátá, Ṣé ẹ mọye president tó wá sí ibi tí Dangote ti commission ẹ̀ lánàá? Ṣé ẹ rò páwọn president yẹn kàn wá bẹ̀ lásán ni? President Chad wà ńbẹ̀, president Central African Republic wà ńbẹ̀, ti Togo wà ńbẹ̀, ti Ghana wà ńbẹ̀, Nana Akufo-Addo, ti Liberia, àkàìmọye, ti Senegal, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, about six presidents, yàtọ̀ sáwọn president tó rányàn wá o. Ṣé ẹ rò pé wọ́n wá bẹ̀ lásán ni? Wọ́n ń ṣí ilé epo refinery ní Nàìjíríà, àwọn president dẹ̀ gbéra, wọ́n dẹ̀ wá. Don't you know something is fishy? Máa guarantee yín, bí ìyà sìmẹ́ntì ṣe jẹ yín dáadáa, bẹ́ẹ̀ náà ni ìyà epo yẹn máa jẹ yín dáadáa o. Kẹ lọ, ẹ lọ mọ̀ ń sẹ́yìn, torí pé kí ni èyí tó bá jù nínú epo Dangote aṣáájú ẹ lọ sí náà lọ́dọ̀ àwọn tiẹ̀ lọ́hùn. Àwọn tiẹ̀ wọ́n á kọ́kọ́ rí, wọ́n á jẹ, wọ́n á yó kó tó rántí yín níbí. Ìbáà jẹ́ inú ilé yín náà ti ń refine ẹ̀, kò kan yé o, kò kan Dangote o. Owó ẹ̀ ló fi ṣe, òun ló ní nǹkan ẹ̀ o, àtàwọn díẹ̀díẹ̀ tó kó mọ́ra tán jọ ṣe, but òun ni chairman ẹ̀, òun ló lórí ẹ̀, owó tiẹ̀ ló pọ̀ jù. Listen, ẹnìkan sọ̀rọ̀ ẹni ṣèbí wọ́n Tinubu yọ subsidy, epo àwọn epo ti Buhari, ti Dangote àwa jáde àti àánú yín ṣe mí, tèmi ṣọlọ. Àánú yín ṣe mí, tèmi ṣe Ọlọ́run. You said I'm not absolutely correct. Then that is your own cup of tea, Prophet Alfred. I don't bloody care. I'm not expecting you to get it. Tí n bá sọ, ẹ̀yin wíwì yẹn mà funny o, ẹ funny honestly. But tẹ́yìn bá rò wípé tí mo sọ ò correct, ẹ lajú yín lẹ́sẹ̀, ó máa ṣojú gbogbo wa, ó máa ṣojú wa, aṣojú yín, aṣojú mi. Wọ́n ní Dangote provide 625,000 barrels of crude oil per day. Ẹ ti gbàgbé mi pé tó bá produce, tó bá báwo ló ṣe ń pè é, tó bá refine 625,000 barrels per day, ẹ ti gbàgbé pé kì í ṣe 625,000 barrels of petrol ló máa rí. Kò lè rí o, because nínú 625,000 barrels per day tó fẹ́ ṣe yẹn, nínú ẹ̀ wọ́n á yọ petrol jáde, ó lóye thousands of barrels tó máa bá yẹn lọ. Nínú ẹ̀ wọ́n á yọ diesel jáde, ó lóye thousands of barrels tá bá yẹn lọ. Nínú ẹ̀ wọ́n á yọ kerosene jáde, ó lóye barrels of crude, thousands of barrels tá bá yẹn lọ. Nínú ẹ̀ wọ́n á yọ engine oil jáde, ó lóye tá bá lọ. Wọ́n á yọ epo tí aeroplane ń lò, bóyá kerosene, bóyá aviation fuel, wọ́n á yọ jáde, ó lóye thousands tá bá lọ. By the time tó bá máa process 650,000 barrels tó ló fẹ́ ṣe pàdé yẹn, by the time tó bá máa process yẹ, gbogbo nǹkan tó máa jáde tó máa jẹ́ petrol nínú ẹ̀ tí ẹ̀yin ń lò jù, ó lè má ju, bóyá ká tiẹ̀ wá exaggerate dáadáa nínú ẹ̀, gbogbo ń dájáde ó lè má ju 300,000 barrels lọ. Ǹjẹ́ ẹ gbàlàyé mi? Ó lè má ju 300,000 barrels lọ. 300,000 barrels yẹn, don't forget wípé àwọn country kan wà tó ti máa lanú lẹ̀dẹ́, tó jẹ́ pé nítorí kán lè máa supply àwọn déédéé náà ṣe torí ẹ̀ gbéra kúrò ní country wọn, tán ṣe wá sí ọ̀dọ̀ Dangote, tán ṣe wá bá ṣí refinery ẹ̀. Òye ò lè yí ọ̀pọ̀lọpọ̀ nù yìí torí wípé ignorance yín pọ̀ lápọ̀jù. Tẹ́ ẹ bá máa gbèrò ẹ lò ní rọrọ ọmọ lúkà, ẹ lè rí mi bí onírọ́, kò kàn mí. Ṣé bójú gbogbo wa la ṣe? Ẹ̀yin náà lẹ máa jáde jẹ́ máa pariwo pé ṣèbí refinery ti wà, kí ló dé tẹ́pọ̀ sí wọ́n? Ṣèbí refinery ti wà, kí ló dé tí ààrẹ kóra? Ojú yín láṣẹ, ojú mi láṣẹ. Ẹ lọ kọ date èmi lẹ̀. Today is 23rd of May 2023. Go and write it down. Aṣojú yín, aṣojú mi.
But the reason tí èmi ṣe ń pa gbogbo ariwo wọ̀nyí ni wípé things are not okay in Nigeria. Ẹ̀yin ọ̀dọ́ ni mò ń bẹ̀, ẹ jòkó kẹ́ ẹ ro àròjinlẹ̀. Bùrọ̀dà wa tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín lẹ́ẹ̀kan tí mo ló fò mọ́ mi lójú, tó ní kọ́ lọ́n jẹ́ pé orí tèun ṣe. Tinubu ò mọ̀ yá lákú bàbá lákú bàbá ẹ̀ rí. Tinubu ò mọ̀ rí. Tinubu á lọ́dún 8, kò lè kò tí ẹ̀ ní mọ̀, kò tí ẹ̀ ní mẹ́ni tó jẹ́ bẹ́ẹ̀. Nígbà bá ṣe 300,000 crude per day, don't forget wípé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, nínú crude yín tẹ́ ẹ̀ ń generate ní Nàìjíríà, àá sì ráwọn country tó ìmọ̀ máa ra crude lọ́wọ́ yín. Ìwọ̀nba tó òun bá lè produce la produce. And don't forget, I don't know much about the, I'm not an engineer, but mo believe wípé tó bá jẹ́ 650,000 barrels per day ló lè ṣe, wọ́n lè má tẹ̀ wá tún ṣe tó bẹ́ẹ̀, torí wọ́n lè má fẹ́ burden machine yẹn tàbí engine tó ń refine yẹn kí iṣẹ́ ẹ̀ má pọ̀ jù. Ó ṣeé ṣe bẹ́ẹ̀. Tó bá dẹ̀ máa produce ẹ̀, wọ́n á máa store ẹ̀ sínú bóyá silo náà pé bóyá nínú tank inú dẹ́, wọ́n á máa store ẹ̀, wọ́n á máa store ẹ̀, wọ́n á máa store ẹ̀. Àwọn tá a rà, àwọn tó máa gbé, àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé tá bá produce ká tó tà fún ẹnikẹ́ni, priority ní lọ́dọ̀ Dangote. Kò lè yé eyín. Abẹ́rẹ́ òpówó Dangote nìkan ló fi ṣe gbogbo refinery yẹn ni. Ẹ lè understand bó ṣe ń lọ. Ìdí tó ṣe ń dùn mí ni wípé mo jòkó, mo ní àròjinlẹ̀ yìí pé, ah, ṣé kò wá sí ọmọ Yorùbá tó yẹ kó ṣerú kínní yìí ni? Àìmọye àwọn ọmọ Yorùbá tán wà into oil and gas. Tán bá sọ fún yín pé owó Dangote ní Dangote fi ṣe, ẹ tanra yín jẹ, kì í ṣe owó ẹ̀. Àkà owó tí Dangote yá lówó tí wọ́n fi ṣe refinery yẹn, ó ju owó tó fúnra rẹ̀ ní lọ. Àwọn tó ń contribute, oye báyìí lèmi ní gbà, oye báyìí lèmi ní gbà, oye báyìí lèmi ní gbà, tó ní kálukú fi mọye shares tóun níbẹ̀, tó fi mọye percentage tóun á máa gbà, wọ́n wà bẹ́ẹ̀. Kí ló dé táwọn ọmọ Yorùbá náà lè kóra wọn jọ kán gbogbo kán ṣe bọ̀yẹn ti kọjá o? Táwọn ọmọ Yorùbá bá sì fẹ́ ṣe ewé, àyè wà rẹpẹtẹ, àyè wà ń Badagry, àyè wà l'Ondo State. Tẹ́tẹ́ máa bọ̀ l'Ondo State, tó Ondo State yẹn dùn, ó dùn, ó pọ̀ lápọ̀jù. Olórí burúkú gómìnà kan tá a nírí òun ló tiẹ̀ kúkú lé Dangote lọ sí kò yẹn ò kan wá, ṣùgbọ́n àwa máa ṣe tiwa. Ọlọ́run mọ̀ọ́mọ̀ reserve Ondo State governor ni fún àwọn ọmọ Yorùbá. Ojúlówó ọmọ Yorùbá ló máa ṣe tó tilé Ondo State, Ondo State refinery. Ojúlówó àwọn ọmọ Yorùbá láṣẹ, tèmi dẹ̀ jẹ́ kan nú wọn. Àpèmọ́ra ẹni là pé tèmi dire. I am one of them tó máa ṣe refinery ti Ondo State. Did not read. You are stupid for asking that question. Why are you asking me this stupid question? D dot. I'm going to block you right away. Mo lọ primary school now. Idiot. My fellow Yoruba people, mo sì dúró lórí ọ̀rọ̀ mi o. Ẹ di àmùrè yín gírígírí, ẹ sán ọ̀já mọ́ inú yín rẹ́rẹ́fẹ́ rún. Wàhálà ń bọ̀. If you believe, oh, they will never tell you that. God bless you, Jay. Wọn ò ní jẹ́ sọ ọ́. Bóyá lẹ mọ̀ pé Buhari ní percentage nínú refinery yẹn, kò lè yé eyín, wọn ò ní sọ ọ́. Bóyá lẹ mọ̀, Buhari ní dandan àfi tóun bá commission refinery yẹn kóun tó lọ, kò fílẹ̀ kí predecessor òun kó wá ṣe, kí president elect kó wá ṣe, ó láfòun lòun máa commission ẹ̀. Anyway, there is nothing bad in that, but bóyá lẹ mọ̀ bó ṣe ń lọ lórí refinery yẹn, kò lè yé eyín. President Niger ó wà ń bẹ̀, According to táwa gbọ́, wọ́n ti ṣe pipe láti ibẹ̀ tán, wọ́n kàn máa tẹ̀ ní pam, epo máa dà yàá, ó lọ nìyẹn. Speed tí epo yẹn fi máa sá eré láti Ẹ̀pẹ́, speed tó fi máa sá eré láti Lẹ́kí, tó fi máa sá eré dé Nìjẹ́, ó ní agbára, ó kọjá àfẹnusọ. Ẹ tí ì mọ̀, èmi fi ojú mi rí pipeline tí wọ́n ń ṣe gbá ọ̀nà Èkó yẹn direct lọ sí, wọ́n ṣe wọ Benin Republic, bó ṣe máa wọ Togo, tó máa wọ Ghana, tó máa wọ gbogbo West African countries wọ̀nyẹn ni. Bó ṣe ṣe pipe wọ̀nyẹn nìyẹn. Speed lẹ́pọ̀ wọ̀nyẹn máa bá lọ, speed ńláńlá. Ẹ náà, ẹ̀yin èèyàn mi, tó bá sọ pé sìmẹ́ǹtì tí Dangote ń produce, kán fi ilẹ̀ fún wa níbí ká máa rí lò, sìmẹ́ǹtì ò ní ju ₦1,000 lọ. I can guarantee you that. Ọ̀rọ̀ yẹn dàbí the lower the quantity, àbí báwo náà ṣe ń sọ, the lower the quantity, the higher the demand, àbí the higher the demand, the higher the price. Bí àwọn èèyàn bá ṣe ń demand ẹ̀ sí, tán ṣe ń wá sí, bẹ́ẹ̀ náà ló máa máa wọ́n sí. Ìdí ò yẹ kó ju nǹkan téèyàn márùn péré máa rà, tí èèyàn bíi 50 wá ń wá kiri, tí wọ́n fẹ́ pín léra wọn lọ́wọ́, ó di dandan wọ́n máa fowó lé e, máa ṣakọ̀. Ẹ̀yin márùn péré lẹ̀ ń wò pé let's just get it. Tí mi ìbá rí iye èèyàn ju márùn, máa gbé fún yín lẹ́ní amount. Ó yá, san 1,000 fẹ́ máa ṣáà ẹ bá mi rà á jọ. Compare to ìgbà téèyàn 50 bá dé tán jọ tán, èmi ní kò ta fún, èmi ní kò ta fún, máa sọ di bàṣà. Ìtọ́ yẹ kí n ta fún yín ní 1,000, mo lè sọ pé 10,000. Ẹ wà bẹ̀rẹ̀ sí nínú, at the end of the day, ajá bọ́ sórí 5,000. Ó yá, ẹ máa san. Tó bá ti ní 5,000 mú tiẹ̀ wá, á wá di competition. That is what is happening. Dangote ó produce trailer sìmẹ́ǹtì 10, ó fi ẹyọ méjì fẹ́ yan ọmọ Nàìjíríà, ní ẹgbàá ẹ máa lò ó. Ó ti kó mẹ́jọ, ó ti kó jáde lọ sáwọn other countries. Báwo ni ò ṣe ní wọn mẹ́jọ méjì tó kó fẹ́yìn, ẹ wàá máa jàdún, eléyà máa jà, èmi ló yẹ kó gbà, eléyà ní èmi ló yẹ kó gbà. That is why jẹ́ fi rí pé most of the time, ó dín bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ẹ lè má rí sìmẹ́ǹtì sójú. Ẹnì kò sí sìmẹ́ǹtì, kò sí sìmẹ́ǹtì, kò sí sìmẹ́ǹtì lẹ́ẹ̀ máa sọ. Èmi ò blame Dangote o, ẹ má ṣì mí gbọ́ o. That is business, business, business ọmọlọ́mọ ló ń ṣe. Mi ò blame ẹ, ṣùgbọ́n mo fẹ́ guarantee yín ni pé eyín eléyín kíkẹ́ léléyín kíkẹ́ ń pọ́n la, kò sí bó ṣe máa rí. Àwọn èèyàn Dangote, àwọn Fúlàní ẹgbẹ́ wọn máa benefit burúkú burúkú ju àwọn ọmọ Yorùbá lọ. Mi ò mọ àwọn management staff tó wà ní ọ́fíìsì, tó wà nínú refinery wọn o, but mo gbàgbọ́ pé àwọn iṣẹ́ tó sweet jù nínú refinery yẹn, àwọn ọmọ Fúlàní ló máa gbòòdò. Mo lè bet ẹ pẹ̀lú yín. I don't know, mi ò wọ bẹ́ẹ̀ yìí, mi ò dẹ̀ mọ bọ́n ṣe ṣe sí, ṣùgbọ́n mo lè guarantee yín wípé Fúlàní ló máa hold gbogbo juicy appointment tó dájú bẹ́ẹ̀, yàtọ̀ sáwọn appointment, àwọn position kọ̀ọ̀kan tó jẹ́ pé àwọn òyìnbó náà máa fún, bóyá bíi operating engineer tàbáwọn kìnnìkan engineer kìnnìkan, ó lè jẹ́ àwọn òyìnbó ló máa hold ẹ̀. But yàtọ̀ sí yẹn, mo lè guarantee yín wípé other appointment tó wà nínú ibẹ̀, àwọn Fúlàní ni. Ó lè àwọn iṣẹ́ tó máa gbọ́ ọmọ Yorùbá síbẹ̀, ó lè jẹ́ àwọn iṣẹ́ ìdọ̀tí, àwọn iṣẹ́ ilẹ̀, iṣẹ́ ìsàlẹ̀ pápátá. Bẹ́ẹ̀ bá wá rọ́mọ Yorùbá tó wà bẹ́ẹ̀ tó di post ńlá mú, ẹ lọ ṣèwádìí lára àwọn tó gbówó sínú company yẹn, lára àwọn ló nominate ẹ̀ pé ẹni àṣìṣe mi, aṣojú mi ń bẹ̀. Ẹ má bó ṣe lọ. Jesus Christ. Hey. Yorùbá, ẹ jígírí, ẹ jígìrì, ẹ jígírí nínú oorun ẹ̀ṣẹ̀. Ẹ̀yin youth ni mò ń bẹ̀.
Refinery míì gbọ́dọ̀ wáyé ńlẹ̀ Yorùbá táwọn ọmọ Yorùbá lè benefit. Tẹ́ ẹ̀ bá gbàgbé, epo tó wọ́n last fún odindi period tó fẹ́ ṣe election, tẹ́ ẹ̀ bá gbàgbé, ìgbà tí election yẹn súnmọ́ fẹ́rẹ́fẹ́, rí pé wọ́n gbé epo pamọ́, wọ́n gbé náírà pamọ́. Gbogbo ìgbà tí ò fi sépo, ẹ lọ béèrè, ìsàlẹ̀ ń bí ni ò ti sépo, epo wà nínú ọ̀. Bó bá lọ Kẹ́bì, tó lọ Sákótó, tó lọ Zamfara, tó lọ Gombe, tó lọ Maiduguri, tó lọ Kano, tó lọ Jigawa, tó lọ Bauchi, epo lọ ṣalalu ni wọ́n ń lo epo bó ṣe wù wọ́n. Wọ́n á lò ó. Kí nìdí? Ìdí ni wípé ọmọ wọn ló head NNPC, ọmọ wọn ló wà níbẹ̀. Gbogbo àwọn tó ń ṣojú NNPC, ọmọ wọn ni. Ẹ wá ní wọn ò ní rí epo lò. Ẹ̀yin lẹ ń sunkún epo bí tó bá máa délẹ̀, àwọn arépo lò tó rọ́ ọmọ wọn ló ní refinery. Á give priority, epo gbọ́dọ̀ dọ́dọ̀ àwọn èèyàn mi. Ẹ̀yin ìbámu rí lòkò kan yé o. Ẹ̀yin ọmọ Yorùbá kan wà tọ́lọ́run kẹ́, ẹ̀yin náà kọ́ refinery tó jẹ́ ti ọmọ Yorùbá. There must be competition with Dangote. Competition tí ò sí nítorí sìmẹ́ǹtì ni ìyà ṣe ń jẹ wá. Ẹ lọ, ẹlòmíà jìyà jìṣẹ́, akọ́lé. Ńgbà bá kọ́lé òun tán, á wá gbé gbogbo bùkátà, torí ó ti rò ó pé kò síbi tóun ti fẹ́ rówó mọ́. Á wá gbé bùkátà gbogbo ayé, á wá gbé lórí ilé yẹn. Àwọn èèyàn wá nílé rent ilé mọ́. Ilé tó yẹ kó jẹ́ pé bíi 30,000 ló máa jẹ́ rentage yẹn per annum lọ́dún kan, 30,000, wọ́n á wá gbé jáde fún ẹ ní ₦300,000. Á jẹ́ kó máa yí ẹ pé ṣé o mọye tí mo ra block, o mọye tí mo ra sìmẹ́ǹtì kan, o mọye tí mo ra gbá, o mọye tí mo ra àwo. Á jẹ́ kó yí ẹ. Ṣùgbọ́n tí gbogbo kíní wọn yóò bá wọ́n, sìmẹ́ǹtì ò wọ́n, ilé yìí ò wọ́n, ìwọ̀nba náà lẹni tó ní ilé á gbé bùkátà lè mọ̀. Ìwọ̀nba lára ni àwọn èèyàn. Ìyá wa kan fẹ́ ra ẹmọ ọ̀pọ̀ Ọmọlúkà máa ń bá àwọn èèyàn ra lẹ̀. Màmá wa kan fẹ́ ra lẹ̀ lánàá, ó wá pọ̀ Ọmọlúkà. Mo wá lọ bí tí ilẹ̀ wà, mo wá sáré lọ bẹ̀. Ìgbà tí máa wọ bẹ̀, mo wá wà surprise pé àwọn èèyàn ti, ẹlòmíì kọ́ yàrá kan ṣoṣo, a single, ayé mi, Jesus Christ, single room. Ó já ewé, ó fi bo orí ẹ̀, ó sùn bẹ̀. Àmọ́ wá rí, mo ní báwo lẹ ṣe ń afford àti lè sùúrù bíi? Ó ní kẹ́ni, ó ní kò sí àṣẹ landlord táwa pariwo lé òun lórí. Ó lóun ní generator, I better pass my neighbor. Ó lóun ló fi máa ń gbọ́ news lálẹ́. Ó ní kò sí landlord táwa pariwo lé òun lórí. Yàrá kan ṣoṣo wọn kọ, ẹlòmíì ti kan tiẹ̀ pẹ̀lú páànù, ó rọra kan wọn bá bi tó fẹ́ kàn. Ẹlòmíì já ewé bo tiẹ̀, wọ́n ń sùn bẹ̀, wọn àtàwọn ọmọ àtìyàwó ẹ̀, single. God will bless you, Ogunmuyiwa. That is part of the atrocity we are talking about. Mi ò sọ̀rọ̀ lórí àwọn ọmọ Yorùbá tó já alábọ̀dé tó fìyà ń jẹ wá, because èmi kọ́ lọ́jọ́ tí mo fẹ́ sọ gbogbo wọn yẹn. Gbogbo eléyìí tá à ń tẹnumọ́, tá à ń sọ lénìí, eléyìí tí àwọn ọmọ Yorùbá dá ń bẹ̀ lójú òun. But that is not what I'm here to talk today. Ìyẹn kọ́ ni mo fẹ́ discuss. God will bless you. Gbogbo ẹ̀yin tẹ́ fún wa ní gift, Ọlọ́run á pọ́n yín lé o. Ẹ̀yin tẹ́ fún mi ní gift ní YouTube, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́ o fún gift tẹ́ fún mi. God will bless you. Ẹ̀bẹ̀ tèmi ń bẹ̀, in tó ń mú ọmú láyà tèmi, mo lè máa dun orí ara mi o, mo dẹ̀ lè máa dun ilé mi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ó dáa fún mi, kò dáa fára ilé mi. O ò mọ̀ pé ìwọ gan ni ò dáa fún, ni ò dáa fún mi, ìwọ ni ò dáa fún. Ìdí ni wípé o gbọ́dọ̀ gbìyànjú kára rọ okùn, kára lè ro ẹdìyẹ. Gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹ gbìyànjú, ẹ ṣeré lọbẹ̀, ẹ ṣeré lọ sí refinery yẹn. Ẹ mọ̀ pé èmi máa ń lọbẹ̀ bó ṣe wù mí ni. Mo ti lọ refinery yẹn, mo sì lọbẹ̀ ní last 2 weeks now. Tó ti pé 2 weeks gan tí mo lọbẹ̀ ní ẹ̀ ti pé 2 weeks tí mo sì lọbẹ̀. Ẹ lọ bẹ̀rẹ̀ láti Ẹlẹ́kọ̀ọ́ junction, Ẹ rìn títí tó fi dé Ẹlẹ́kọ̀ọ́, tó fi tẹ́ wá kọjá lọ sọ́nà yẹn gangan, ọ̀nà Lẹ́kì Ìbẹ̀jù, kẹ́ wá rìn títí tí tẹ́ máa fi débẹ̀, kẹ́ ẹ wo gbogbo àwọn tó dominate gbogbo area yẹn, ẹ rí i pé àwọn Fúlàní àtàwùsá tó dominate gbogbo ẹ̀ pátá. Ẹ lọ já, ẹ lọ kẹ́ lọ já irọ́ Ọmọlúkà, ẹ kàn lọ kẹ́ lọ já irọ́ mi. But ẹ wá wò ó, kó wá jẹ́ ọmọ Yorùbá ló nírú bẹ̀ yẹn, kó jẹ́ ọmọ Yorùbá ló dominate ẹ̀, kó jẹ́ ọmọ Yorùbá ló ní ilẹ̀, àwa la nílẹ̀, kọjá àwa la tún control ilẹ̀ ní. Ẹ wá mọ mi tó funny sí apá ibi tí wọ́n fún Dangote tó ṣe refinery sí, ọ̀nà yẹn wà, ọ̀nà rí bí eléyìí. Apá báyìí òun ni wọ́n fún Dangote tó ṣe refinery sí. Apá báyìí ó fi ẹ̀yìn tí òkun, àwọn ilé iṣẹ́ wà ń bẹ̀. Ṣé wá rí gbogbo apá báyìí yẹn láti Ẹlẹ́kọ̀ọ́ títí tó fi kọjá refinery yẹn, tó fi lọ Falalu, wá sọ́nà tó wá sóńdó State, tó lọ sí Arárọ̀mí? Ṣé ẹ wá rí gbogbo apá bẹ̀? Fúlàní ti jogún ẹ̀, wọ́n ti gba gbogbo ẹ̀. Àwọn ni wọ́n ń pàṣẹ gbogbo bẹ̀ tó fi wọ́n mọ́ gbogbo etí òkun yẹn, yàtọ̀ sí àwọn ibi tó ṣe deep sea. Deep sea tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe, ibẹ̀ lẹ ti lè má rí àwọn Fúlàní o tí wọ́n kọ́ ilé ṣùṣùṣù sí. But tẹ́ ẹ bá ti mú àwọn sea wọ̀nyẹn kúrò, seaport yẹn kúrò, gbogbo ọ̀nà yẹn lọ ṣálálu, wọ́n kọ́ ilé síbẹ̀ kélémpé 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 ní tí mẹ́tàlá ìyá lápá lákáláká, anybody ò lè lé wọn kúrò bẹ́ẹ̀. Wọn ò lè lé wọn. Daddy wọn ti wà bẹ́ẹ̀. Dangote wà wá ní olùfẹ́ ló fẹ́ lé wọn fún. Ah, Yorùbá, Ọlọ́run gbàmí, màá kàn jòkó, màá máa rò, màá máa regret pé kí ló dé tí mo jọmọ Yorùbá. Má ṣe. Well, ó yé Ọlọ́run. Buhari dey go next 5-6 days, ó lọ yá 800 million. Àwọn National Assembly ti buwọ́lù, wọn ti ní kó gbà á o, but èmi ò tí ì wá gbọ́ detail bóyá ó ti gbà á or not, but mo mọ̀ pé ends tán ti lè sign ẹ̀ pé kó gbà á, gbà á, á gbà á. 5 trillion sọnù láàrin ọ̀sẹ̀ 2. Níbo ni 5 trillion wọ́n? Mi sọ pé bílíọ̀nù wo, 5 trillion, ibo ló wọ̀? Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá tọ́lọ́run kẹ́, ẹ̀yin náà wá kọ́. Mo sọ̀rọ̀ yìí, ẹnìkan tó wá pè mí, ọlọ́mọdúnkà, ó kàn ń sọ pé kọ́mọ Yorùbá wá ṣe é. Ó ní kò rí bẹ́ẹ̀. Ó ní Nigerian business is too political. Ó ní Nigerian business is too political. You cannot do a business and succeed in Nigeria if you are not involved in politics. And if you mistake tó lọ tẹ̀lé wrong person, business yẹn dojú dé nìyẹn. Look at UK. Ọmọ Yorùbá kan wà níbẹ̀ tó ń ṣe business, tó dẹ̀ ń ṣoríire rẹ́kẹrẹ́kẹ́. Wọ́n ń pè ní Adébáyọ̀ Ògúnlẹ̀sì. Wọ́n ló ní airport kan àbí méjì. Wọ́n ló ní reluwé tó rà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, tó dẹ̀ maintain, tó dẹ̀ túnṣe, tó dẹ̀ ṣe gbogbo ẹ̀. Ẹni yẹn wá sọ fún mi, ṣé mo rò pé tó bá jẹ́ Nàìjíríà nílùú ẹ̀ ti wáyé, ṣé mo rò pé kò ti ní die down ní, á ti kú? Because tó o bá ṣe business ní Nàìjíríà, you must involve yourself in politics. Ọmọ Yorùbá wà l'Amẹ́ríkà tó wà into oil and gas, tó dẹ̀ ní owó, tó lókìkí ní United States of America. Tí wọ́n bá gbé wá pé kó wá ṣe, reason tí ò ṣe fẹ́ yọjú, possible kó máa wò pé I cannot come to Nigeria because I can't involve myself in Nigerian politics. Tí ò bá involve ara in Nigerian politics, wàhálà abẹ́, kò ní lè succeed nínú business tó fẹ́ ṣe, ọ̀ kó gbé business yẹn kalẹ̀ kan bá yẹ̀ jẹ́ politically. Ó ń ṣẹlẹ̀ ní surroundings wa gan táwa gan fojú wa ń rí. Ordinary hotel, tó o bá kọ́ hòtẹ́ẹ̀lì ní state kan, tó o bá ti lọ rìn mọ́ gọ́ọ̀mẹ̀ntì yẹn kó o gbé mọ́ra, hòtẹ́ẹ̀lì yẹn ò ní tà, wàá kó bá wọlé ní at last. Olótẹ́ẹ̀lì kan kọ́ sóńdó State, hòtẹ́ẹ̀lì yẹn reign nígbà kan rí, wọ́n pè ní Joje Hotel. Hòtẹ́ẹ̀lì yẹn reign Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, béèyàn bọ̀ látọ̀run, ibẹ̀ la fẹ́ lodge sí, Joje Hotel, because tó bá wọnú hotel yẹn, kò sí ẹranko tó wà láyé tó ò ní bá ń bẹ̀. Wàá bẹ́ elephant, wàá bá kìnìún, bá gbogbo oríṣiríṣi ẹranko ló wà nínú hotel yẹn, tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn lọ láì lodge, àwọn èèyàn máa ń lọ bẹ̀. Ó wá fún hotel yẹn lókìkí, but ẹni yẹn stupid, ó gọ̀, ó tún lọ wọnú, ó lọ ṣòṣèlú. Ọjọ́ tẹ́ni tó tẹ̀lé nínú òṣèlú, ọjọ́ tó lose, ọjọ́ yẹn lòtẹ́ yẹn die. Di bí mo jẹ́ sọ̀rọ̀ yóò tẹ́ yẹn ti di koríko. Ẹ̀yin tẹ́ bá mọ Joje, ẹ̀ lọ́wọ́ bẹ̀, koríko ti wù gbó mọ́lẹ̀. Kódà koríko wù jáde nínú ilé, ó jáde, ó gbanú yàrá, ó bo, ó wọ páànù jáde. Ibẹ̀ ti kú yányán, kò sí ẹni tí mọ̀ bọ̀. Ṣùgbọ́n tó wáyé kó dúró neutral tí ò ṣe òṣèlú, ó ṣeé ṣe bí ò tiẹ̀ tà dáadáa, ó ṣeé ṣe kó ṣàmọ́ rí kankan tà níwọ̀nba. But today is dead. Ẹni yẹn sọ pé àti èmi ń tara yín pé ó yẹ kọ́mọ Yorùbá dìde, tó wà l'Amẹ́ríkà, tó wà ní Canada, tó wà ní US, gbogbo kẹ. Mo ní kò yẹ kán. Ẹni yẹn wá sọ fún Ọlọ́mọlúkà, ó ní most of them ló wù, ó ní but Nigerian business is too political. Not just Nigeria alone, gbogbo Africa ni kò sí business. That is what is happening lórí refinery tèmi ń analyse fún yín. Wọ́n ti politicize yẹ. Máa guarantee yín wípé kò sáǹfààní tí refinery yẹn ti fẹ́ yan ọmọ Nàìjíríà. Dangote ṣe kó lè fi make owó ni, business ló wà fún. Ibi tó bá dẹ̀ wú látà nǹkan ẹ̀ sí, kò pọn dandan kó ta fẹ́ yan ọmọ Nàìjíríà. Ẹ ríran wò, ẹja pélé tó kù dọ́là, time ti lọ. Dangote is not in politics. He's not a politician. Sunday Adebanjo, you said Dangote is not a politician. Ibẹ̀ ni kò jòkó sí. Ayé nǹkan yí ọ, nǹkan yìí, èyí kẹ́ yí ọ, ọ̀pọ̀ ju èyí kọ́ yí ọ lọ. Ntí ò yé eyín pọ̀ ju ntọ́ yé eyín lọ. Dangote ò kì í ṣe olóṣèlú. Jòkó síbẹ̀. Yóò dáa fún ọ. Ọmọ dáadáa. Kò ní bàjẹ́ fún ẹ láyé ń bí. Rọra fọwọ́ ẹlẹ́ran kó máa wòran gbó bá yá wa mọ́ bóyá Dangote, bóyá ó ṣòṣèlú tàbí ó ṣèṣèlú wà mọ́ ń gbó bá yá, kò ní jù bẹ́ẹ̀ lọ. Thank you and God bless you. Ọmọlúkà is my name. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilẹ̀, ẹ fẹ́ fi kọ́lé, ẹ fẹ́ fi kọ́, kí lẹ̀ ń pè é, ẹ fẹ́ fi kọ́ hotel, ẹ fẹ́ fi kọ́ school, ẹ fẹ́ fi kọ́ hospital, ẹ fẹ́ fi kọ́ ilé epo, ẹ kàn fẹ́ fi kọ́ estate, or ẹ nídìí ilẹ̀ síbi tí school wà, university, polytechnic, college of education, ẹ nídìí ilẹ̀ síbẹ̀, kábàá yín get ẹ̀ tẹ́ lè fi kọ́ hostel fáwọn ọmọ, ẹ contact Ọmọlúkà Great TV, Omasin Ventures. A máa bá yín ṣètò ẹ̀ bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run. Tẹ́rù òdẹ̀ ní bà yín. Táwa bá bá yín ṣètò lẹ́yìn, ìwé yín á pé pérépéré. Àwa láwọn tẹ́ ẹ lè confirm lọ́dọ̀ wọn yín pé ṣé lóòótọ́, ṣé ilẹ̀ yín jẹ̀ níwọ̀n. Àwa yìí ra ilẹ̀ tí ò jẹ̀ níwọ̀n. Ilẹ̀ tó jẹ̀ níwọ̀n pẹ̀lú ìwé tó pé làwa máa yàn sí. Tó bá need, contact Ọmọlúkà. Mi ò ní ilẹ̀ dání o, àbá yín wá ní o, mi ò lówó o. Tó bá pè pé mo nídìí, àbá yín lọ. Àwọn bíbá ilẹ̀ wà ń bí, ilẹ̀ wà ń bí, ilẹ̀ wà ń bí, à lọ, à dẹ̀ ṣe findings. Eléyìí tó bá ti jẹ́ níwò, à dẹ̀ à sọ fún pé lè wà. Tó bá trust wà, kówó lẹ̀, à dẹ̀ bá ẹ ra, à dẹ̀ bá ẹ ṣètò ìwé ẹ, gbà ìwé ẹ rèé, ilẹ̀ di tiẹ̀ nìyẹn. Ojú bẹ́ẹ̀. God bless you for me, God bless me for you. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin ènìyàn mi ní Facebook, ìjàre ìbá mi pín kínní kẹ́ ẹ bá ń pín, ẹ bá ń pín. God will bless you yakata. Ẹ bá ń pín, ẹ bá.
Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye.
Omasim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Omasim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé Ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Omosim Global Concept, ra ilé, ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.